Fẹ́ ti délé lọ́pọlọ.
Àṣẹnú ọ̀rẹ́ kò ní ọmọ tí kò kàn fún ṣùṣàlẹ̀ ló ń gbé kò ní ọba ọmọ tí ilé kan fún má jáde síta ńlẹ́ni mọ́. Orúkọ mi rí Délé, àmọ́ láti àkókò yìí lọ ẹ máa pè mí ní Master Jugunu.
Master Jugunu.
Kí n pè é.
Kọ́mpútà ògidì àlàpà.
N ò rí olè tó kọlà rí láti jọ mo ti délé ayé.
Ọkọlà.
Tèbó mọ délé ẹ délé kan náà tẹnu ẹgún.
Ṣùgbọ́n ha ṣùgbọ́n ha.
Ayé mi ò délé délé, ayé ní sí ọ̀dà bí wọ́n ló ń sayé.
Yé mi rún iṣẹ́ ẹni sọ̀fọ̀ yẹn mọ̀ sọ̀fọ̀ kan fún inú mi ò ń gbé kí n deliver ẹ̀ síta ó lè cause problem sọ́dọ̀ mi.
Kọ fún òsì tí ń gbé ọnú tí ò gbé ẹnu kọ́ la larí mọ́kò náà.
Tibo! Master! Tibo! Master! Tibo! Master!
Ìyá Jùgúnù ni.
Orí yín burú, ẹ̀yin lẹ́ẹ̀bì jùgùnú.